Ní palace emir nílọrin, wọ́n jí èèyàn 10 gbé. Ẹ ti wá rí i pé àìlásọ lọ́rùn pàràkà ó ti tó àpérò fọmọ eriwo. Ń bá àwọn bàbá wa lọ, wọ́n bọ̀, wọ́n ní tẹrú tọmọ ní péjọ sin eégún, àtẹ̀wé àtàgbà ní sẹrúsìn fún Ṣàngó. Ẹni ẹni kan gbé lọ. Mi ò sọ́rí láti sọ òmù fọlọ́ǹbùrà, mi ò sọ́rí láti sọ. Wọ́n bá gbé emir lọ, yóò dùn ni, e go sweet pa. Ah, hey. Who is emir? Emir tó yẹ kán palẹ̀ ẹ̀ mọ́. Alright.
Ah, ẹ̀yin èèyàn, wọ́n láwọn Fúlàní ti ya wọ palace emir nílọrin o. Wọ́n láwọn Fúlàní kẹ́yìn mẹ́rin lọ ní palace emir lọrin. Ẹjọ́ sí irú tá a máa fẹ́ kọ́ lílé kí àwọn Fúlàní tó kó àwọn tó ń ṣáìdì àwọn terrorist yẹn gangan, kí àwọn terrorist yẹn kó máa attack wọn. Ẹ má rí i pé nǹkan máa yàtọ̀. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́.
Wọ́n wá jí èèyàn 10 gbé gangan kọ́ ni news ibẹ̀ ní palace emir nílọrin. Mo wá ní ah ah, Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́. Àwọn bandit wá ìyẹn gangan lètò tí mo fẹ́ ṣe lónìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀nà tí wọ́n gbà mú wá from horse's mouth, àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀ gangan náà ni wọ́n sọ̀rọ̀ o. Ètò tí mo fẹ́ wá ṣe lónìí tẹ́lẹ̀ nù kí n tó gbọ́ ti ìpínlẹ̀ Kwara yìí. Ọlọ́run dáríjì mi, èmi rò pé emir gan wọ́n jí gbé ni ló burú mbẹ̀. Wọ́n palẹ̀ tí wọ́n pa mọ́, kí wọ́n pa mọ́, kí wọ́n palẹ̀ emir mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Ìlọrin, ní tó bá wù ẹ́ ṣe fún mi. Wọ́n bá gbé emir, yóò fi dùn. Governor gan ló yẹ kán gbé lọ. Mi ò sọ́rí láti sọ òmù fọlọ́ǹbùrà, mi ò sọ́rí láti sọ. Wọ́n bá gbé emir lọ, yóò dùn ni, e go sweet pa. Ah, hey. Who is emir? Emir tó yẹ kán palẹ̀ mọ́. Alright, mo kí ẹ̀yin ìyá àti bàbá mi káàbọ̀. Ṣẹ́ẹ̀tún ní sọ pé ọ̀rọ̀ bandit la tún wá sọ, ó tó sọ o. Daddy mi kan comment síbẹ̀ yẹn lẹ́ẹ̀kan pé kò síròyìn gidi láti Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà l'abroad, ọkàn yín gan ò balẹ̀ tó ti wá, àwọn ọkàn wa tó balẹ̀ ju tọ̀dọ̀ yín lọ. Bẹ́ẹ̀ bá ti ti ibi iṣẹ́ òòjọ́ yín dé, kí ló tún ṣẹlẹ̀ Nàìjíríà lónìí o? Ntẹ̀ ń bá bọ̀ nù. Ẹja tó ń gbọ́n tó tún ṣẹlẹ̀ Nàìjíríà lónìí o. Ẹ̀ tún pe family, ẹ̀ tún para àtọ̀ rẹ̀ bó o ní sẹ́ safe. Wàláì, gbogbo àwọn tó wà l'abroad bọ́n ṣe máa ń ṣe lójoojúmọ́ nù. Ṣe é safe? Ẹ̀ mọ́ mi kíní, ṣe é safe? Daddy kíní, wọ́n ní ẹ má jáde o. Àwọn tó wà l'abroad, wọ́n tó máa ń gbọ́ news jẹ́ tó wà nílé gan lọ. So lágbára Ọlọ́run, àwa náà ó níròyìn ayọ̀ lọ́jọ́ kan, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Torí bí ìlú òdùn tó di òrójú, kò síbi táti rọmọ tálákà tí ó ròde ẹmu. Bàbá ń sọ pé kò ní í da, kò ní í da, ń bá wa láwa nú ẹ̀. Àwa ní ìsìn àríbi lọ. Daddy mi kan pè níjẹta, wọn ní lágbára Ọlọ́run, èmi náà lè wá sí Amẹ́ríkà. Mo sàmí o, bóyá tó bá ti dínwó, tó sì ń wojú mi òótọ́, bó bá ti dínwó, tí ì bá ti so ní mílíọ̀nù tó gbọ́mọ pọ̀n gbọ́mọ pọ̀n gbọ́mọ pọ̀n, tó bá ti jẹ́lẹ̀ tó gbọ́mọ pọ̀n, ẹ jẹ́ máa fi wá nǹkan ta Nàìjíríà, ẹ jẹ́ máa fi wá nǹkan ta Nàìjíríà, kí n má wulẹ̀ wá. Èmi Amẹ́ríkà, Trump ó tún máa halẹ̀ mọ́ mi. Kọ́ ló ń kọ̀ ya Trump, kọ́ ló ń kọ̀ bàbá ẹ̀. Èmi lẹ́nìkan máa fi kámẹ́rà halẹ̀ mọ́. Irọ́ o, ẹ jẹ́ ń dó Nàìjíríà, ó gbolè ọgbọ̀lẹ́, ẹ jẹ́ àjọ máa rọ̀ mọ́. Ọlọ́run ní jẹ́ jí wa gbé. Amẹ́ríkà bọ́ọ̀ fẹ́ lọ ní ìsìn wa ní ó ní 10 million, ó ní 15 million, 15 million tó ti tó yẹn sórí eré Nàìjíríà. Títí pé mo fẹ́ kẹ́rú kọ́ mọ wá. Having said that, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, lágbára Ọlọ́run, ẹ kórè òkú wálé o. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé. Ẹ ní délé bàbànújẹ́ lágbára Ọlọ́run. Gbogbo ń tẹ́ ẹ lọ sí lọ́run lẹ́ máa rí ṣe ní dáadáa lágbára Ọlọ́run. We love you.
Because báwọn èèyàn mi ti ń bẹ ní Nàìjíríà ò bá mọ̀, èmi mọ̀ wípé ọlá tètè gé. Barely 48 hours after three worshippers were kpain and 15 others abducted at a prayer ground in Ekiti Local Government Area of Kwara State, gunmen have kidnapped another 10 people from the Yashikira Emir's Palace in Baruten Local Government of the state. So kì í ṣe emir tìlọrin gangan ni wọ́n fẹ́ jí gbé, Emir Baruten ni. Alright, so now tìpínlẹ̀ Èkìtì yẹn, wọ́n fẹjọ́ ẹ̀ lọ̀ mí. Àwọn tó wà ń bẹ̀ pè mí níbi tí wọ́n ti pa pásítọ̀, bóyá pásítọ̀ méjì wọ́n pa, ṣùgbọ́n Pásítọ̀ Arẹ́gbẹ́ làwa mọ̀ tí wọ́n pa, ẹni tá a mọ̀ dáadáa ni. So lára àwọn tí wọ́n wà ń bẹ̀, wọ́n wá pè mí, wọ́n dẹ̀ ṣàlàyé fún mi. Ọ̀dà èmi ń tèmi, èmi ò kì í fẹ́ mú ìròyìn òfegè wá báyìí èèyàn mi. Mo wá ní àwọn tí wọ́n wà ń bẹ̀ ńgbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ ńkọ́? Wọ́n ní wọ́n wà. Ọ̀dà ẹ jẹ́ ń bá kan nu wọn sọ̀rọ̀ kó ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ gangan, because lọ́jọ́ yẹn wọ́n ní wọ́n sọ pé káwọn mú, bóyá wọ́n ní káwọn mú 15 million wá, wọ́n ti wá rí bóyá 8 million or 9 million. Wọ́n wá ní kán kó yẹn wá, wọ́n kó lọ, wọn wá release àwọn èèyàn yẹn, wọ́n wá ní kán tó lọ́ mọ́ dáwó sí i. So ìgbà tán ṣàlàyé fún mi, mo record explanation yẹn, ṣùgbọ́n ẹni yẹn wá ní kí n dúró, ọba ìlú yẹn o, àwọn máa bá wọn sọ̀rọ̀. Ok, mo wá béèrè lọ́wọ́ wọn. Èmi tiẹ̀ múra láti ṣe program lálẹ́ ẹjọ́ náà lórí ẹ̀. So mo wá ní ọba tẹ́lẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ tí bá wọn sọ̀rọ̀ tán. Wọ́n wá ní kí n ní sùúrù, kí n ní sùúrù, kí n ní sùúrù. Mo rí i pé wọn ò fẹ́ sọ nǹkan kan pa ẹ̀ mọ́. Logic dẹ̀ ni. Kí ni logic tán lò? Ò ní wípé possibly ẹ̀rù lè máa ba àwọn bàbá yẹn pé táwọn bá ti sọ̀rọ̀ ń pa ẹ̀, àwọn ajínigbé yẹn máa bínú, kán mọ́ lọ sàwọn èèyàn wọn ń jàmbá. Orí wọn pé wọ́n mọ nǹkan tó ń ṣe. So ìdí tí ọ̀dẹ̀ jẹ́ kémi náà sọ̀rọ̀ ń pa ẹ̀ nìyẹn, kọ́ mọ́ dàbí ẹni pé mo bà existing protocol jẹ́, mo wá lọ fi tọ̀dọ̀ mi, mo wá lọ fi ba yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Reason nìyẹn tèmi náà fi sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ̀. Látìgbà náà, wọn ò tí ì pè mí pé wọ́n ti ráwọn èèyàn yẹn gbà padà. Kọ́lọ̀ ó ṣe wọ́n ní rírí kí tìpínlẹ̀ Ọ̀yọ́ tó tó ṣẹlẹ̀. Alright, in a statement, Adetoun Ejire Adeyemi, spokesperson of the Kwara Police Command, said the gunmen attacked the palace and the Yashikira police station simultaneously around 2 a.m. on Monday. Ìdájí òní wọ́n tún lọ kọlù wọn lóru. He said, and I quote, "The armed criminals, in a coordinated and desperate assault at about 12 hours, at about 2 hours, simultaneously attacked the Yashikira Police Divisional Headquarters and the palace of the Emir of Yashikira. During the attack, part of the palace was set ablaze." Wọ́n dáná sun palace, while 10 people were abducted and taken to an unknown destination. Báwọn onísùnmọ̀mí ṣe ń sọsẹ́ òun ni pé wọ́n á wá bí ìgbà tí àṣà bá fẹ́ gbọ́mọdé ẹ. Ẹ mọ̀ pásá yẹn ó ti wà lókè, yóò ti mọ̀ sọ àwọn bí ẹni tó bá ríran tójú ẹ̀ sharp bí irú tèmi, wọ́n máa ń sọ wípé a ní eagle eyes. As in, tí n bá wo wájú lọ sàkún, mo ti calculate tí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ti mọ gbogbo tí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, màá gbójú kò bí ẹni pé mi ò rí nǹkan kan. So wọ́n máa ń sọ pé a ní eagle eyes. Ó jẹ́ kí n mọ̀ wípé ojú gidi lójú àṣà, ojú tó rí nǹkan tó rìn jìnnà. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn people yìí ṣe ń ṣe. Wọ́n á ti rá bàbà, wọ́n ó ti fi mú fílẹ̀, wọ́n ó ti mọ̀gbà tẹ́ máa ṣàsùn nára. Wọ́n kàn wọlé wí, wọ́n dẹ̀kun tí wọ́n kò, wọ́n sì tún lọ. Wọ́n dá wàhálà wọn lẹ̀, wọ́n fìyà jà wọn tí wọ́n fìyà jẹ, wọ́n já wọn tí wọ́n jí gbé, wọ́n pa wọn tí wọ́n pa, wọ́n sì lọ bẹ́ẹ̀. Yọ wá di sẹ́ẹ̀bẹ̀, àwa lọ́wọ́ àkùtà máa bẹ̀ wọ́n. Mo wá lọ́jọ́ wo láṣẹ lè dà dọjọ́ wo, dìgbà wo?
Àkàndá, mo ní dọjọ́ wo ni, dìgbà wo ni, dọjọ́ wo, dìgbà wo? Àkàndá, mo ní dọjọ́ wo, dìgbà wo ni? Ọjọ́ wo ni wọ́n ó jínigbé dà? Ọjọ́ wo lápariwo ajínigbé dà? Gómìnà ìpínlẹ̀ Kwara, bàbá kan pariwo rẹ̀ bí ìgbà téèyàn ń waste time ni. Ọlọ́run, governor ìpínlẹ̀ Kwara, bàbá ń pariwo ẹ̀ ẹ̀, gómìnà ẹ gbà wá o, gómìnà ẹ ṣe báyìí o, emir ẹ gbà wá o, bí ìgbà tá a kàn ń dára wa láàmú ni. Many people will be talking, wọn láwọn ọba aládé wa gan, wọ́n gbàbọ̀dé, wọ́n ṣe gbá kan. Ọba kọ́ ló ní kán wá jiyàn gbé sà. Ọba kọ́ ló ní kán wá jiyàn gbé mọ́. Ọba ò kó mọ́ sáàfin, ọba ò láwọn jagunjagun láàfin. Ọba gan ọmọ bẹ̀rù pé kán má jí òun gan gbé ni. So ẹ má jẹ́ ká politicize ẹ̀, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ àwàdà ṣe, ẹ má jẹ́ ká mú àtàmọ́ màtàmọ́. Ẹ jẹ́ á sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí gangan. Ètò ààbò ilẹ̀ yìí mẹ́hẹ̀ẹ́, gbogbo alájọgbà. There is no other solution, sir, no other solution ma ju fúnra lára wa lọ. Àwa fúnra lára wa ni. Tá a bá tàtàn pẹ̀lú àwọn èèyàn yìí, wọ́n ní nǹkan ìjà lọ́wọ́ lóòótọ́, ṣùgbọ́n ẹ má gbàgbé ọgbọ́n tó jagbára lọ. Ńbo lẹ rí, ńbo lẹ ronú ẹ̀gún gígẹ̀dẹ̀? Àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n máa ń gẹ̀gún lẹ̀, wọ́n yìí sún àsùnmọ́ra kí ọdí ó tó rẹran pa wálé ńgbà míì. Yóò ti ríbi, bóyá ó ti ríbi tẹ́ranko kan ti ń jẹ, yóò ti lọ dúró sórí igi ńbẹ̀, kò ní mìíra, yọ gẹ̀gún bẹ̀. Àìmọye ọjọ́ wọn máa ń gẹ̀gún tí wọ́n yìí rẹran yẹn pa. Njọ́ tí ó sì wá sí wọn lọ́wọ́, tí ó bọ́ sí wọn lọ́wọ́ náà jọ́ jẹ̀tẹ́ ni òun ọ̀wá wà tiẹ̀, kò ní mọ̀ pé wọ́n ń gẹ̀gùn de òun gẹ́gẹ́ ó lé ọgbọ́n tá a lè lò nìyẹn. Wọ́n nira láti fèsì because àwọn tí wọ́n ń sọ̀kò, wọ́n mọ̀ pa bínú, wọ́n wá múra wálẹ̀. Ẹ mọ̀ bọ́rọ̀ wọn ṣe rí ni. Ewúrẹ́ tó wọlé alágídí àbí ewúrẹ́ tó wọlé aláwo. Ẹ báwọn bàbá wa ni wọ́n ní bẹ́wúrẹ́ yín bá wọlé alágídí, ẹnu ọ̀nà ní kẹ́ ẹ ti padà lẹ́yìn rẹ̀ o, kí yàtọ̀ yóò jẹ ewúrẹ́ kọ́ mọ́ bá padà sọlẹ̀ sọ́rùn ẹni. Ẹ gbádùn mi, ìyàtọ̀ yẹ kó jẹ ewúrẹ́. Ńgbà tẹ́ ẹ léwúrẹ́ dénú ẹnu ọ̀nà lé alágídí, ẹ padà ntí ẹ jẹ́ kí ewúrẹ́ wọ bẹ̀ kó jẹ ìyà kó jáde. Gbẹ̀yìn náà wá lé nǹkan yín wọlé, ẹ jẹ̀yà, ewúrẹ́ yín ó jẹ̀yà. Ìmúra táwọn ajínigbé yìí tí wọ́n mú nìyẹn. Wọ́n múra, wọ́n retí kẹ́ ẹ wá, kẹ́ ẹ tọpa àwọn èèyàn yín wá. So àwọn tí wọ́n jí gbé ní Èṣẹ́lẹ̀, wọ́n wọnú igbó, wọ́n ní káwọn àwọn security personnel, wọ́n ní káwọn wọnú igbó tí wọ́n àdó olóró tí wọ́n ti rì mọ́lẹ̀ ó dún, ó ṣe wọ́n léṣe, kódà wọ́n lójú ẹnìkan bàjẹ́ ńbẹ̀, kò lè fi ríran mọ́ láéláé. Ọgbọ́n la fi pẹ́ mọ́. Now, tó bá jẹ́ àwọn bàbá wa láyé àtijọ́, wọn ò ní kí gìrì bẹ́ẹ̀, wọ́n lu ọgbọ́n àgbà. Ẹ gbọ́ báwọn èèyàn ṣe jagun láyé àtijọ́ ni. Ẹ gbọ́, oríṣiríṣi ọgbọ́n ni Yorùbá lò, oríṣiríṣi ọgbọ́n ni Fúlàní lò láti jagun. Gbogbo ogun tán jà náà bá ti wà successful, ọgbọ́n ni. Tí bí mo sọ nípa ìtàn ọ̀rọ̀ pọ̀tọ̀ asokóṣòbò obìnrin, Aláàfin obìnrin kan ṣoṣo tó jẹ lọ́yọ̀ọ́, jagunjagun bí ọ̀rọ̀ pọ̀tọ̀ níyìn kò pọ̀. Ọ̀rọ̀ pọ̀tọ̀ yóò mú ìmọ̀ wá, orí ìmọ̀ ògórí ìmọ̀ yẹn yóò dì í pọ̀, yóò dì í pọ̀ rẹpẹtẹ, tàbáwọn koríko tí wọ́n sù dáadáa, yóò so mọ́ ìrù ẹṣin. So gbogbo ibi tó bá ti kọjá tí o tó jẹ́ pé ẹ ti lè dá ojú ẹsẹ̀ ẹṣin mọ̀, àwọn koríko yẹn ní ó máa parẹ́ bí ṣe ń lọ, ní ó máa parẹ́ sí lẹ́yìn ẹ̀, ní ó máa parẹ́ lẹ́yìn ẹ̀. Àwọn ọ̀tá ò ní mọ ibi tó gbà lọ. Ẹ wo ọgbọ́n tán lò láyé ìgbà yẹn. Ẹ mọ̀nà táwọn Yorùbá fi ṣẹ́gun àwọn Fúlàní kan ni.
Majority Yorùbá ò rẹ́sìn gùn láti jagun. Wọ́n wá lọ dèkùrọ́ lẹ̀ fún wọn. Ṣẹlẹ̀ gbọ́n ẹ fẹ́ sinmi àbí? Wọ́n á dèkùrọ́ lẹ̀ fún wọn. Ẹsẹ̀ ẹsẹ̀ ò lè dúró lórí èkùrọ́, wọ́n ń yọ̀ ṣubú ni gbà gbà. Wọ́n tún gbẹ́ kòtò fáwọn ẹ̀sìn, wọn ń gbòmíì, wọ́n tẹ ewé lé lórí ẹ̀sìn ọjà nù kòtò àtolówó ẹ̀, ibẹ̀ náà wọ́n ṣẹ́gun wọn mọ́ bẹ́ẹ̀. Wọ́n gbọ́n jagbára lọ. Mo kó pẹ̀ kí mo yá bàrà ń tọ̀ orí bi yá sí ni. Sọ ẹ jẹ́ ká lu ọgbọ́n wa dáadáa. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Ìró Ẹkùn Security Network àtàwọn tó kù ní ìsín, ọ̀pọ̀lọpọ̀ àwọn security network, ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lágbára, wọ́n mọ̀ sí tánàdí Ìgbòho báwọn. Wọn ò ní dé darapọ̀ mọ́ wọn, láwọn ò lè gbà kó sọ̀gá láwọn lórí jàre. Ọ̀rọ̀ tó dẹ̀ délẹ̀ kì í sọ̀rọ̀ oríyìn, kì í ṣe pé nìkan fẹ́ gba glory, kò sí ní tá a fẹ́ fi glory ṣe. Kájà collectively, kọ́mọ̀ sí winner, kọ́mọ̀ sí loser, ká gbalẹ̀ káàrọ̀ òjìrè lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, ntọ́kàn wá nìyẹn o. Baruten nísìnyí, tí n bá wo dáadáa, Tápà Ìbàrìbá ni wọ́n fall sí. Mo ti gbọ́ ń pa Baruten nísìnyí àti tó 2011. Okay. During the attack, part of the palace was set ablaze, while 10 people abducted and taken to an unknown destination. Bó lè yẹn ṣe mọ destination tán kó yẹn lọ. However, the attack on the police station was successfully repelled by police operatives on duty. Ọlọ́pàá mélòó ni ó wà on duty? Well, òrẹ́jò ń sá, ejò ń sá làwọn ajínigbé yìí náà. Ọlọ́run ọba ń gbọ́ wọn lójoojú patamọ́ lọ, wọ́n bẹ̀rù o. Àwọn ajínigbé yẹn bẹ̀rù o, wọ́n lẹ o. Tẹ́ ẹ bá mú wọn ní ìsìn, wọ́n mọ kàbòròbòrò ní òbí àjẹ́. Wọ́n lẹ o, ní tí wọ́n gbé dání nìkan lágbára wọn o. Ẹ gbà kúrò lọ́wọ́ wọn, wọ́n lẹ ju sóòdì lọ. Ẹ mọ̀ tí wàá máa ń bà mí lọ́kàn jẹ́ ń bẹ̀. Tẹ́ ẹ bá wá mú wọn lẹ́wàá rí pọ́mọ 21 years, 22 years, 23 years, 24 years ńlọ́wà nínú wọn. Ọmọ 21 years, 22 years, 23 years, ọ̀pọ̀ tán 25, 26, ọmọ kéékèèké ni tí wọn ò tí ì gbélé ayé ṣe nǹkan kan, ṣùgbọ́n táyé wọn ò nítumọ̀ torí pé wọn ò fi túmọ̀ ilé ayé kọ́ wọn láti bẹ̀rẹ̀. Ìṣòro tá a nínú àwa ń ti wa mọ́léèwé, àwọn ò tọ́jú tọ̀dọ̀ wọn. Tó bá gbọ́ bọ̀rọ̀ sùmọ́mí ìṣerí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti dé tá a máa tú. Èèlò lọmọ tán san fún ọ sójúmọ́ náà, san 50,000 fún àní àbóṣù. Fídíò ẹ̀ ń bẹ lọ́wọ́ mi, ẹ jẹ́ sáré ka ilé. Okay, the command said Ojo Adekimi, commissioner of police, has ordered a full-scale intelligence-driven tactical operation involving the police, military, forest guard, vigilantes and other security stakeholders to comb surrounding forests and suspected criminal hideouts with the aim of rescuing the victims unhurt. Àwọn akẹ́kọ̀ọ́ tán jí gbé lọ, n tá a sọ náà lélẹ́yìí, bá a fẹ́ rescue wọn kí wọ́n má farapa, àti rí wọn rescue. Àwọn 10 mọ́ tó kó lọ inú ìsìn tá a tún sọ náà ni pé a rescue wọn láì farapa. Lọ́jọ́ wo? Àwọn mélòó wọn tọpa àwọn takẹ́kọ̀ọ́? Àwọn mélòó ni ó tọpa àwọn eléyìí? Àwọn tí wọ́n jí gbé tẹ́lẹ̀ tí wọn ò tí ì fi lẹ̀, ǹjẹ́ nìkan kan sọ̀rọ̀ ń pa wọn mọ́? Ǹjẹ́ nìkan kan gbégbèsè ń pa wọn mọ́? Èèyàn mélòó la yàn tí wọ́n? Ọlọ́pàá mélòó la yàn tí wọ́n? Security agent mélòó ńlá dà sínú gbóò tọ̀dọ̀ tí wọ́n sáàmọ́ ibi tí wọ́n gbà wọ́n lọ? Èmi kàn ní kémi ó béèrè ni o. Àwọn ọlọ́pàá mọ bí wọ́n ṣe é fìyàn lọ́kàn balẹ̀. Wọ́n á ní kò lè irú tí èsì ẹ̀lẹ̀ yẹn nísìnyí. Inspector General Police lọ́bẹ̀, Káyọ̀dé, àbí kí lorúkọ ẹ̀, Túnjí Dìísù, ọlọ́bẹ̀, wọ́n bá wọn sọ̀rọ̀. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́. Òun náà kàn ní kó wọ́n yọjú sí ni òun fẹ́ràn yàn wá. Mò ń wò pé kí wàá là lórí pẹ́ wá, ẹ fẹ́ràn yàn wá. Ok, fídíò ti gbé, newspaper ti gbé báyìí nísìnyí pẹ́ ẹ wá, kí n là lórí pẹ́ ẹ wá gangan.
What is the lálùrì that you come? So àwọn ọlọ́pàá mọ̀ bọ́n ṣe é fìyàn lọ́kàn balẹ̀. Ẹ má worry, Ọlọ́run á ṣe wọ́n ní rírí. Ọ̀gbẹ́ni tó jí àbí tó jí dìísù, wọ́n sọ fáwọn aráàlú yẹn pé àdúrà ní kẹ́ ẹ máa gbà fún tó tẹnumọ́ nìyẹn, àdúrà ní kẹ́ ẹ máa gbà fún wa kọ́lọ́hún ó fún wa ṣe. Ọlọ́pàá ń sọ pé ká máa gbàdúrà fáwọn. Àdúrà ní ká gbà fún yín, àbíṣẹ́ tẹ́ yàn láàyò, àbíṣẹ́ tẹ́ lẹ́ṣẹ̀, àbí torí nǹkan rò pé kójú òṣùwọ̀n tán fi gbà yín? Èwo wá tèmi láti máa pray fún yín? N tí gbàdúrà fúnra mi gan kọ́sẹ́, n ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà fẹ́yìn kọ́lọ́hún ó fún yín ṣe, ń pẹ́ kó tó mọ̀ fún yín ṣe. N bí sẹ́tẹ̀ yín yàn láàyò, ń sẹ́tẹ̀ ń gbowó oṣù lé lórí nu. Sèmi ní màá bá yín dọ́lọ́n láàmú, ẹ̀yin tẹ́ gbaṣẹ́gun ò lè dọ́lọ́n láàmú fúnra yín pé kọ́lọ́hún fún yín ṣe o. Sàwọn yóò yà sọ pé àwọn ń wá àwọn èèyàn wọn, wọ́n ń sunkún, wọ́n ń dami lójú bíi tótó. Àdúrà ní kẹsà máa fi ràn wá lọ́wọ́. À ń gbà, Ọlọ́run ó fún yín ṣe, Ọlọ́run ó fún yín ṣe. Rádaràda lẹ́nu aláìsàn tó lómi ẹja korò. The commissioner warned that the police will not bow to threats, intimidation or acts of terror orchestrated by bandits and criminal elements operating within any part of the state. Ń dò lẹ̀ dunnú sí tẹ́ẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin náà mọ̀ ń sámọ̀ ni ọlọ́pàá mélòó ní wọgbó? Àbáwọn ọlọ́pàá tẹ́ dàlúgbó tó yẹ pé wọn ó débi kan tó lọ jókòó sí di igi kan, àwọn tí wọ́n rẹ̀ mú múnú gbó tí wọ́n jókòó tẹ́ mú fúnra wọn náà máa fi wá sí yẹ̀yẹ́ nínú gbó. Mọ́ dá wọn ló ń jarí, ṣé mi ò bí mọ́ ni? Ọ̀gá tó tiẹ̀ ní àmọ́ bọ̀ nínú gbó nìsín, ọmọ tiẹ̀ wà lókè òkú o, ó ti rí dìndìnrìn. Ẹ ṣáàjà dúró ń bí dalẹ́, bó bá dalẹ́ ká máa padà lọ lé ká sọ pé àrí wọn. Ta ni ọ̀mẹ́gbọ́n káfẹ́rẹ́ nu káwàtì ńlẹ̀ káàró òjìrì ta wáyé ńlẹ̀ Nàìjíríà ta wáyé? Ó lè lẹ́ everybody. Yahoo ní babaláwo, alimọ́jìrì gbogbo wọn, àbí ọmọ Yorùbá lè wà láàrin wọn? Lo and behold, what are you talking about? Ọmọ Ìgbò lè wà láàrin wọn lóòótọ́. Àwọn tí wọ́n ń sọsẹ́ láti bẹ̀ yẹn, Fúlàní gbogbo wọn. Ọmọ Yorùbá ní strategy táwọn náà fi jiyàn gbé, ọmọ Ìgbò ní strategy tiwọn, but báwọn eléyìí ṣe operate, Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní ò dẹ̀ lè trust ẹ̀yà kankan láti bá ṣiṣẹ́ papọ̀. Eléyìí tí ọmọ Ìgbò bá fẹ́ lọ, eléyìí tí ọmọ Yorùbá bá fẹ́ ṣe ni wọ́n máa ń mú Fúlàní kọ̀ọ̀kan má bẹ́. Àwọn ló níṣẹ́ yẹn, wọ́n kàn mú ọmọ Fúlàní má bẹ́ ni. Kì í ṣe eléyìí tó jẹ́ pé Fúlàní ló níṣẹ́, wọ́n lè mú ọmọ Ìgbò, wọ́n lè mú Yorùbá mọ́ra. They don't trust anybody, they can't work with you. So he said, and I quote, "The command remains battle ready and fully determined." Ẹ má wulẹ̀ sọ fún apẹ́ wà battle ready now. Bó bá ṣe wù ẹ́ ṣe ṣe. Ń táwa fẹ́ ni pé àwọn èèyàn wa tán kó lọ kán bá wa dá wọn padà. So ẹ wà battle ready nísìnyí, bí ìgbà téèyàn mọ nǹkan tó ń ṣe ni. Kí tíṣà ọ̀ ẹ̀sẹ̀ mọ sọ fáwọn ọmọ school, "Do you know that I know book?" Ńgbà tó ọmọwé, ńgbà ṣe bí ńgbà tó ọmọwé náà wọ́n ní ọwọ́ akọ wa. Ìwọ ló tún ẹsẹ̀ sọ fún àpọ̀ mọ́mọ̀wé o. Ǹjẹ́ mọ̀ pé mọ́mọ̀wé bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé mọ́mọ̀wé bẹ́ẹ̀? Bá mọ̀wé, get out náà. Ẹ̀kọ́ wa ní tẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ sì kú níwájú blackboard. Okay, fully determined to confront these enemies of peace with every lawful operational asset and strategy at its disposal. Every lawful operational asset. Láwọn ìgbà kan, bá bá jáde ibì kan gan-an, a máa ń gbé òfin tì sẹ́gbẹ́ kan tá a ṣiṣẹ́ tó takò òfin. Ọ̀nà bó la ti lè gbé òfin tì sẹ́gbẹ́ kan? Ó dáa o. Láyé OPC, táwọn mobile police kọjú ìjà sí wa, sọ wà nínú òfin iléeṣẹ́ ọlọ́pàá pé kí wọ́n sọ aṣọ pupa mọ́ orí, mọ́wájú, mọ́ dóńdó orí AK-47? Sọ wà nínú òfin ọlọ́pàá? Sọ wà nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà pé kí mobile police ọmọ sọ aṣọ pupa mọ́? Sọ wà ńbẹ̀? Eléyìí ò kì í ṣòfin, kò wà lawful, ṣùgbọ́n wà useful láti fèsì OPC tí ìsájínigbé o.
Àwọn tó ń sọ pé kẹ́ ẹ gbéjọba fún Abíọ́lá, bẹ́ẹ̀ lèèyàn Yorùbá jẹ, ẹ má da June 12 nòrú, ẹ sọ aṣọ pupa sórí ìbọn, ẹ fi fèsì wa. Àwọn ajínigbé rèé, ẹ rántí aṣọ pupa ṣé ẹ lọ lé babaláwo yín ni? Nílé babaláwo tẹ́ ẹ lọ tẹ́ ẹ fi rí Gani Adams mú lọ́nà Badagry, ẹ wá lọ lé babaláwo ọ̀nkẹ́ ráwọn Boko Haram mú. Wọ́n ní táwọn ọlọ́pàá bá fẹ́ iṣẹ́ wọn, wọn a máa mọ́ daràn, wọ́n ń lọ lé babaláwo, wọn ó sóògùn, wọn à lè sóògùn torí bandits. Níjọ́ wo látànra wa dà? So I need tó wà lawful. We need anything, any strategy, any ọgbọ́n, any ète tẹ́ ẹ lè lò láti gba àwọn èèyàn wálé. Àwọn tó lẹ́bí fẹ́ rí àwọn ẹbí wọn, kò jù bẹ́ẹ̀ lọ sà. Ọ̀gá pólíìsì, ẹ má bínú o. So these criminals have declared war against peace-loving citizens and we are fully prepared to hunt them down relentlessly. Ẹ̀yin ọlọ́pàá, ṣe ẹ nírònú ṣá? Ta ní bá ń kọ́? Ta ní gbà yín nímọ̀ràn? Ntí ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ lánàá tẹ́ ẹ̀sẹ̀ wá ń sọ ilé yìí, ntó ti bẹ̀rẹ̀ látọdún mọ́dún tí wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́, mélòó lẹ ti ṣe tẹ́ ẹ ti succeed báyìí? Mo fẹ́ kẹ́yìn ọlọ́pàá ó fún wa ní result o. Ìwọ̀n àwọn tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ ti lo gbogbo ọgbọ́n àtètè tẹ́ ẹ lẹ́ẹ̀mọ̀ yìí, tẹ́ ẹ ní yìí, tẹ́ ẹ ti wá succeed lé lórí. Lo and behold, majority àwọn ẹbí tẹ́bí wọn padà wálé, wọ́n san ransom ni o. Wọ́n san kí ni? Wọ́n san ransom ni o. Owó táwọn bandits fẹ́ gbà, àwọn ajínigbé fẹ́ gbà, wọ́n san fún wọn náà fi release ẹbí wọn o. Ǹṣe sí ọlọ́pàá ló débẹ̀ o. So we will deploy everything within our operational capacity. Ó wà insulting ibẹ̀ sí ń sọ fún wa n tó bá wù yín kẹ́ ẹ ṣe, to smoke them out of hiding, dismantle their networks, rescue all abducted victims and ensure they face the full wrath of the law. Mélòó ló ti jáde tán ti face full wrath of law? A fẹ́ gbọ́ mélòó ajínigbé, afẹ̀míṣòfò, àfikún oró pani níjọba Nàìjíríà ti mú tán ti try, tán ti gbé lọ ilé ẹjọ́, tán ti fi mú wọn dán, tán ti kó lọ sẹ́wọ̀n? Ẹ mọ̀ pádọ̀ wọn mọ̀ ni ẹlẹ́ rehabilitate wọn. After rehabilitation, ẹ dà wọ́n padà sínú sí ọlọ́pàá, ẹ kó wọn sínú sí ológun. Àwọn eléyìí tó wá ń sọsẹ́ fún wa, ẹ fún wọn l'amnesty. Mélòó ni wọn lẹ ti try? Ìjọba Buhari ní òun ní list àwọn tó ń sponsor Boko Haram, ẹ gbé jáde títí dọ̀la o. Gọ́ọ̀mẹ̀ntì ó mọ̀ sọ wípé a ti mọ àwọn tí wọ́n sponsor ikọ̀ afẹ̀míṣòfò tán ju bọ́ǹbù anyhow, tán ń pààyàn anyhow, tán ń wọ mọ́ṣáláṣí, tán ń wọ ṣọ́ọ̀ṣì, tán ń pààyàn anyhow. Wọ́n láwọn ní list wọn. Àwọn aráàlú wa ń wà yígà, ara wa wá ń wá sòósòósòósò, inú wọn wá ń gbà pópópó pé a ti ẹ̀fẹ́ mọ àwọn tó kóra wọn sẹ́yìn kìnìún tí wọ́n ń sọsẹ́. Tí gọ́ọ̀mẹ̀ntì ọba dákọ̀ wọn lọ́la lóko, àwọn tán dákọ̀ wọn, tán ṣèṣì dákọ̀ wọn, wọn ò lè gbé wọn lọ ilé ẹjọ́, wọn ò lè bá wọn ṣẹjọ́. Lẹ́ẹ̀sẹ̀ wá sọ̀rọ̀ nísìnyí, wà jọrú wa lójú dey play. Rescue and abduct all abducted victims and ensure they face the full wrath of the law. Kò sí full wrath of the law kankan. The command assure residents of Yashikira, Baruten Local Government and the entire state that security operations have been intensified across vulnerable areas. Ntọ́wá lọ sọ́kàn mi, mi fẹ́ sọ ni o. Ntọ́wá sọ́kàn mi ni pé ẹ̀ ní gbádùn, because nípínlẹ̀ Kwara ń bẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ lé ní àwọn Fúlàní làwọn jàǹdùkú yìí ti ransack, tán ti sọ dahoro, táwọn èèyàn bí ò lè dénú ìlú mọ́. Mú kí wàá lẹ ńbolẹ ti intensify wọn, lẹ ti intensify abúlé wọn. It's added that surveillance, intelligence gathering and aggressive bush combing operations are ongoing. Ọlọ́run fún yín ṣe.
Ṣé inú igbó lẹ wà lálẹ́ yìí náà báyìí sá? Mo fẹ́ mọ̀ strategy tẹ́ ń lò. Ṣé inú igbó náà lẹ wà báyìí? Ṣé inú igbó làwọn èèyàn yín wà báyìí? Ṣé sọ́jà ń bẹ́ nu igbó báyìí tán wá bandit káàkiri? Wọ́n rìn lọ́jọ́ kan, wọ́n padà sẹ́yìn. Lọ́jọ́ kejì, wọ́n tún bẹ̀rẹ̀ ìrìn, àbí ibi tán bá tún rìn dé, wọ́n tún padà sẹ́yìn. Ṣé dèdè ní àwọn tó jiyàn gbé? Òye yé mi pé àwọn máa lọ síwájú lójoojúmọ́ ni. Wọn ò ní dé, wọn ò ní dúró sàká níbi tẹ́ ti rí wọn mú. Wọ́n máa lọ. Ẹ mọ̀ ẹ tí gbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n ń jí kó. Tán bá ti jí wọn kó, wọn ìdúró sí tòsí, wọn kó wọn rí jìnnà. Bọ́n bá sinmi, bọ́n bá tún tọ́jọ́ kejì, wọ́n tún kó wọn kó ń bẹ̀, wọ́n tún lọ́bò míì. Wọ́n ń dúró sí spot kan. Àwọn tó lè tọpa wọn nínú gbóǹbẹ̀, wọ́n á já àwọn tó jẹ́ pé wọ́n ti múra bí ìgbà téèyàn fẹ́ lọ ojú ogun. Wọn ò ní padà. Àwọn náà lu ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ nù gbó. Bó ni wọ́n ṣe ṣe? Ṣé wọ́n tan torchlight ní lóru? Kí ni wọ́n jẹ́ ń bẹ̀? Ta ni ó bá wọn gbóúnjẹ lọ? Bàbá lè dúró nu gbó fọ́jọ́ 3 láì jẹ nǹkan kan. Bí báwọn ọlọ́pàá bá gbarú iṣẹ́ bẹ́ẹ̀, tàbí sọ́jà gbarú iṣẹ́ bẹ́ẹ̀, sọ́lọ́pàá gbarú iṣẹ́ bẹ́ẹ̀, tọ́lọ́pàá bá gbarú iṣẹ́ bẹ́ẹ̀, ṣe vigilante tó tẹ̀lé wọn gbarú iṣẹ́ bẹ́ẹ̀? Ṣé gbogbo wọn nìrìn gbòòrò lọmọ lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ sáà nírẹ̀ tí ó sọ pé ẹ wo, èmi ó padà ń tèmi o, ẹ wo, àti gbìyànjú agbára wa, igbó náà láti ń wọ́ látàárọ̀, igbó náà láti ń fọ́ látàárọ̀, àkúrẹ́ eégún tí jájìkẹ́, ẹ̀já máa lọlé, Ọlọ́run fún wa rí, ẹ̀já tún padà wá lọ́la. Ṣe bẹ́ẹ̀ yẹn ẹlẹ́ran ara ni wá. Àwọn tó lọ nísìnyí, sọ́jà, ọlọ́pàá, nǹkan kan, uniform lásán lọ́mọ fi yàtọ̀. Uniform láti mọ̀ pé vigilante lélẹ́yìí, uniform láti mọ̀ pé ọlọ́pàá lélẹ́yìí, uniform láti mọ̀ pé sọ́jà lélẹ́yìí. They are all human being. Ọ̀pọ̀lọpọ̀ sọ́jà ló lójoojú pátámọ́ lọ o. Ẹ tí ì gbọ́ pé àwọn sọ́jà kan padà lójú ọ̀nà ibi tán ti fẹ́ lọ fèsì àwọn Boko Haram, wọ́n yọ wọ́n kó ń sẹ́. Ẹlòmíì bọ́ sọ sọ́jà kalẹ̀ bẹ́ẹ̀ ni pé, "Sorry sir, I no do again." Pé you no do kẹ̀, ṣé bọ́ tọ́ bọ̀wé gbẹ̀ngbà náà bọ́ tọ́ bọ̀wé gba ìmọ̀ ní bó ti mọ̀ báyìí mi lọ́mọ́. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. The incident comes amid rising security concerns in the southwest following recent attacks in part of Oyo State. On May 16, gunmen riding motorcycles invaded communities within the Ahoro Isiele, Yawota axis of Orire, Ogbomoso, abducting students and staff members of Community High School, Ahoro Isiele, LA Primary School, Isiele, and Yawota Primary Nursery and Baptist Nursery and Primary School. The attackers killed an assistant headmaster identified as Joel Adesina and a commercial motorcyclist, sparking outrage across the country. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ògùn dá kan kò ì tán, níta ń jẹ àti ìjẹ tán, wọ́n tún kó mi wá bá wa gbó wa láti ṣe. Ìjọba làwọn ń gbìyànjú. Commissioner police sọ̀rọ̀, Inspector General police sọ̀rọ̀. Yóò bá sì ní gbàmígbàmí ọ̀yàgbà, ẹranko ń lé mi bọ̀ tàbí ẹranko búburú ń lé mi bọ̀ kọ̀ yọdẹ. Nígbà tá a bá dúró nísìnyí, tọ́dẹ kan máa ń bọ̀, ẹranko ni o, ẹranko ni o, ẹranko ni, á ti gbági ìmọ̀ tó gbébọn dání, tó kó gbogbo ẹ̀ dání ló ti ń sáré bọ̀ yìí, àfẹsẹ̀fẹ́ náà ni. So like I said, gbogbo ọ̀nà tá a bá mọ̀ tá a fẹ́ san, tá a fẹ́ gbà, àwa la lè gbára wa lẹ̀ o, kì í sọ ọlọ́pàá o. Àwa la lè gbára wa lẹ̀, kì í ṣe sọ́jà o. Ọ̀nà tá a dẹ̀ fi lè gbára wa lẹ̀ kò dìgbà tí wọ́n bá wá ń kó wa. Kárì sí wíwá wọn ní ọ̀nà láti jà. Ẹ gbádùn mi. Ọ̀nà láti mú ọ̀tá pọ̀ bí èèyàn ṣe ń jagun pọ̀. Kì Kì í ṣe gbogbo ìjà lèèyàn máa ń lọ kó bá ọ̀tá ńlé. Ìmí wà tẹ́ dúró wípé ẹ tó ẹnìkan o, ṣùgbọ́n ẹni tó bá wá tọ́ yín yọ gbà pọ́ lọ́hùn ò pé méjì. Ẹ dúró dè wọ́n ní bùbá tán bá wá, wọn mọ̀ pé àwọn kò nǹkan wọ́n sá lọ. Ìmí wà tó jẹ́ pé ẹ tàn wọ́n wọnú ìlú bí ẹni pẹ́ sínú ìlú. Ńgbà wọn bá wọnú ìlú wà lẹ́gbẹ̀yìn yọ sí wọn. Ìmí wà tó jẹ́ pé ẹ ti kẹ́ oríṣiríṣi pàkúté sẹ́yìn odi, ẹ̀yìn odi ìlú yín. Ẹ ti kìlọ̀ fún gbogbo ẹni tí ń bẹ ńlé, ẹ má gbà bí, ẹ má gbà bí, ẹ má gbà bí o. Nínú gbogbo ẹranko, lára ẹranko tí mo respect jù, ọ̀bọ ni. Ẹ mọ bọ́bọ̀ ṣe operate ni. Tí wọ́n bá pọ̀, tí wọ́n lọ sí di igi tí wọ́n ti fẹ́ jẹ èso, gbogbo ọ̀bọ kọ́ ni máa ń jẹun at the same time. Ẹ lọ gbá research dáadáa. Àwọn kan máa jẹun, àwọn kan máa sọ bọ́yá èèyàn ń bọ̀ àbí èèyàn wá. Báwọn yẹn bá jẹun tán, àwọn lọ wọn bí ìgbà tí bí èèyàn ni wọ́n ṣe operate. Àwa mọ̀ gọ gbogbo aláwọlé oúnjẹ lẹ́ẹ̀kan náà, gbogbo security ni ó sì fìlà dẹ́ndí àmàlà tí wọ́n máa jẹun. Kò sẹ́ni tí wọ́n máa sọ ẹnìkankan. Àwọn olè wọn máa kọjá lọ, wọ́n spray security. Àwọn ọ̀daràn wọn máa kọjá lọ, wọ́n spray wọn. Ń gbọ́ jẹ́ pé agbára là ń lo àfọgbọ́n sí i. Ẹranko lásán lọ́gbọ́n báwọn o. Ẹ lọ wádìí dáadáa. Ipá kan dọ̀rọ̀ àwíkó kó parọ́. Ọ̀bọ ò kì í jẹun lẹ́ẹ̀kan náà. Àbájẹ́ méjì péré, ìkan máa jẹun, ìkan máa sọ. Ntí sì ń jẹun náà, bí ṣe ń jẹ kan ní ọ̀nà ọmọ wọ̀ ní ọmọ wò sí. Over confidence lọ́pàá wá kú. Àka nǹkan kan kún, àka nǹkan kan sí. Àfẹ̀sì gbogbo àmàlà tá à ń jẹ tá a òkun lẹ́nu ìsìn tá a tún dẹ bẹ́líìtì. Ẹ̀ ń bá dé okun ṣòkòtò, tó tún dẹ okun ṣòkòtò ẹ̀, yọ wá jókòó tì mọ̀mọ́ rárá. Yọ máa pọ́n wo ewé dúlá, yọ máa fi gbẹ̀gìrì gbé nǹkan ọ̀hún. Ìran káàrọ̀ òjìrì àti sùn tẹ́tẹ́rẹ́ jù. Ọlọ́run ní ń sọ wa tẹ́ẹ̀tẹ́lẹ̀ o. Tàbí àṣà tá a máa ń dá tá a bá ń gbá bọ́ọ̀lù lágboolé, ẹ̀já fọlọ́n sọ́lé. Bàbá múra 1-4-4 àbí 5-5, àní ní kípà, wọn á ní ẹ̀já fọlọ́n sọ́lé. God bless you. Wọ́n mọ̀, àwọn náà mọ̀ pé ó yẹ káwọn ó lo drone. Ẹ mọ̀ pé Nàìjíríà ò ní ṣe needful. No, wọ́n ní ṣe needful o. Ntí ó tètè fún resort, wọn ní ṣe. Ntí wọ́n pẹ̀ lẹ́nu ẹ̀ tẹ́ máa pariwo pariwo, tẹ́ máa pè wọ́n pè wọ́n, tí wọ́n máa sọ pé ẹnu ẹ̀ náà làwọn wà, àwọn òsùn, àwọn òwò. Bí yóò bí Nàìjíríà ṣe máa operate nìyẹn. N tó lè fún ẹ ní quick result, wọ́n mọ̀, they will never go there because kò ní sí sympathy, kò ní sí fund, kò ní sówó. Gbogbo nǹkan náà sọ di business. Ǹjẹ́ ẹ mọ̀ pé kidnapping yìí, business àwọn èèyàn kan ni? Kò yà ń lẹ́nu wípé àwọn èèyàn kan lọ́rọ̀ àwọn tí ń jìyàn gbé, tí ń gba ransom yìí, àwọn gangan kọ́ ló níṣẹ́ o. Àwọn tó rán wọn, wọ́n gba ransom. Àwọn èèyàn ni ó wà gba ransom lọ́wọ́ yín. Wọ́n á wá yọ ṣí àtàwọn tí ń lọ ń kó àwọn èèyàn, tí ń pa àwọn èèyàn, wọ́n fún wọn ní ṣí àti wọn ní. Wàhálà, àwọn lè mọ̀ fún wọn ju 50,000 lọ fún operation kan, wọ́n dẹ̀ gba millions of naira. Bàbá láròjinlẹ̀ dáadáa, ǹjẹ́ ẹrẹ́ni tí ó ní 20 million, tí ó ti gba 20 million, 10 million, tí ó tún wà nínú igbó, ṣé nínú igbó ni ó ti náwó? Wọn fún ọ lówó, wọn fún ọ ju owó tí ó bọ̀ wọn lọ o. Ní ọ̀jẹ̀ kan dúró, ní ọ̀jẹ̀ kan sinmi, ọpọlọ tí wọn ò dẹ̀ sí. So iṣẹ́ òòjọ́ ni wọ́n ń ṣe báyẹn. Bóyá pàdé wọn fún ọ lówó, bóyá pàmò tí wọ́n fún ọ, mo tiẹ̀ tún gbọ́ pé 50,000 wọ́n fún ọ lóṣù. Sẹ́yìn náà rò dáadáa ni. Ta nínú èmi àti ló máa ní 5 million lákàntì nísìn tí ó wà lọ jókòó sínú igbó? Ẹnìkan ṣoṣo tó lè ṣe lálájàpá, tó jẹ́ pé inú igbó lọ́jà rẹ̀ wà. Alájàpá tó lọ kásán, Alájàpá tó lọ káwọn onígàárí mọ́kò, alájàpá tó lọ káwọn oníṣu mọ́kò, tó lọ káwọn ẹlẹ́gẹ̀ẹ́ mọ́kò, tó lọ káwọn elélùbọ́ mọ́kò kan tó gbé dáàrin ìgboro. Alájàpá tó lọ ra ẹ̀gẹ́ lára mórí ebè, tó lọ ra aṣu lára mórí ebè, àwọn ẹlẹ́lẹ́ bá nu igbó tí wọ́n lówó lákàntì tán tó wà nù igbó. Kò sẹ́ni tí ó lówó tí ò ní fẹ́ jẹ pé at least kó náà tiẹ̀ jẹ adùn nínú wàhálà owó tó ń ṣe díẹ̀. Bíi tàwọn bandits kọ́ o, ó yé nǹkan kò yé wọn, wọn ò gbọ́n pa, wọ́n ti gé wọn létí lọ. Kò sómi àánú kankan lójú wọn tí wọ́n ṣe train wọn ni. Àníyàn yà lẹ́nu tán bá sọ pé ń mú wọn ní ìsẹ́rí pàwọn ọmọ kéékèèké ló wà ń bẹ̀. Religious cover no, kò ní ìtumọ̀ rárá rárá. Lóòótọ́ Muslim ni wọ́n o, ẹ má jà parọ́ tanra wa, Muslim ni wọ́n. Ẹ̀yin náà dẹ̀ mọ́ tó wà ní Kùránì, ẹ má jà tún lọ síbẹ̀, ẹ má jà lọ bẹ̀ wọn. Àwọn tó yọ sọ ti ń sọ. Sọ àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ jẹ́ ń ṣe léyìí ń gbọ́ kí n fi ṣẹnu ń gbọ́lá fún. Ọ̀pọ̀ àṣírí sì ń bọ̀ tí mo fẹ́ wá tú, tí mò ń bọ̀ wá tú, kọ́ ló ń jọ dá wa sí. Mo wo time, mo rí pé mo ti dé 51 minutes. Tí n bá fẹ́ máa sọ̀rọ̀ ní ìsìn tó analysis mi lè tó one hour, kò ní make sense mọ́. Yes, now poverty náà ní origin problem wa. Yorùbá ní ṣe mọ̀ wípé ìran káàró òjire àwọn sọ pé àfẹ́ borúkọ ẹbí wa jẹ́, kì í sẹ́ni tẹ́bi ń pa o, yóò borúkọ ẹbí jẹ́ o. Ìfẹ́ kórúkọ ìdílé wọ́ tọwọ́ mi bàjẹ́, no, ebi ọ̀pá ọ ni o, ọwọ́ ebi ọ̀bá ọ. Ẹni ọwọ́ ebi bá bà yóò borúkọ ẹbí jẹ́ o, torí tí wọ́n bá folè lọ tó lóun ọ̀fẹ́ borúkọ ẹbí jẹ́, tán bá fogun lọ yọ́ lọ jà o, tó ti mọ iye tó ń wọ́n gbà pàdé. Nígbà tán bá ń sọ̀rọ̀, ẹ̀yin daddy àti mummy yọ̀ máa sunkún ni. Mo ní fídíò lọ́wọ́ sẹ́ẹ̀ ìgbà tí bọ̀bọ́ yẹn ń sọ̀rọ̀, ó lẹ́ni tó bá ti pààyàn 50, olókùn tán máa fún un. Ó láwọn kan wà láàrin àwọn tó máa ń pààyàn 10 lójúmọ́, èèyàn 50 láàrin lójúmọ́. Ìwọ tó pààyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta, ó ló lẹ́gbẹ̀ẹ́ ibi tán máa fi ọ́ sí. Ìwọ tó ti pààyàn rárá, ò tí ì lè tẹ̀lé wọn rárá, ò ń ṣe èèyàn, ò ń ṣara wọn. I will play it. N ló já mọ̀ pé business ni. Bọ́n ṣe dálẹ̀ á sọ. Àwọn tí ń jìyàn gbé yìí, bọ́n ṣe bẹ̀rẹ̀, àwọn tó bẹ̀rẹ̀ á sọ. So ó jẹ́ nǹkan tó dùn yẹn o, tó bá yẹn lọ́kàn jẹ́ o. Mò ń sọ, ó ń dùn ọ, ẹ̀dùn ọkàn ni, because mi mọ bí tẹ́nìkan ó dédé rò ó ń pé ẹja máa fìtínà àwọn èèyàn kan káwo lè bàa jẹun, tàbí ẹja máa fìtínà àwọn èèyàn kan kán sá máa nísinmi, ká sá máa dà wọ́n láàmú. Ṣé torí owó náà tá a bá rówó ọ̀ǹgan, kí náà la fẹ́ fi ṣe ju pé á jẹ á mú lọ, á gbélé tó fine, ilé tá a gbé tó fine yẹn yóò padà wá hold later. Ẹ̀rù ayé bà mí, ẹ̀rù ilé ayé bà mí níjọ́ tí mo rí ilé Akíntọ́lá. Same SL Akíntọ́lá, former prime minister, former premier of Western Region. Igbó ló délé wọn, kò sẹ́ni tí ń gbé bẹ̀ mọ́. Ntẹ́ fi mọ̀ pé ilé ẹ̀ ni píńtọ̀ òun àtìyàwó ẹ̀ tó ṣẹ́kù nínú ilé. Ilé ti dahoro, kò ṣẹ́kù, àga tó ti já lókù mbẹ̀. Ilé Akíntọ́lá premier ni o, one of the best house ló máa jẹ́ ńgbà yẹn. Gbélé yìí ọ̀bá dùn ọtí ọ̀ka ọ lára tí ó òye tí mò ń sọ òye ọ lọ William K. Abíọ́lá lẹ́kọ̀ọ́. Gbélé yìí bá wá rìn jìnnà lọ wọlé arí ìbí bàbá Adédìbú ńbàdàn. Bọ́bá lélẹ́yìn náà tẹ Ọlọ́run lọ wọlé Aláàjì Àríṣekọ́lá Àlàó nílẹ̀ Ìbàdàn. Àwọn ẹ̀sáǹpù tí ó rìn jìnnà rárá nu, ó fi mọ̀ wípé wàhálà tá a kóra wá sí ilé ayé kò nítumọ̀. The best house today, ó máa wà outdated lọ́la. Ọmọ tó burú dé, àyàfi ẹni tí ó bá gbàdúrà kọ́ ọmọ òun ó ju òun lọ. Ilé tó ọkọ́ tó fàìn lónìí, àwọn ọmọ rẹ̀ ò ní gbé bẹ̀ lọ́la.
Because àwọn náà fẹ́ iṣẹ́, wọn fẹ́ kọ́ tiwọn. Ilé daddy wa, bàmùbàmù wọn fi kọ́. Àtúnfẹ́ wo, àtún ẹ̀sẹ̀ ń wówó tá a fi wo sí ọ̀wá tán. So ìran káàárọ̀ òjíire, àwọn bàbá wa lọ́gbọ́n àtinúdá tán máa ń lò. Àwọn ọgbọ́n kan bẹ tí wọn ò lè sọ lórí ibí yìí. Àwọn tó bá yẹ aṣọ fún aṣọ fún wọn. Gbogbo aṣọ kọ́lá àṣà lórùn. Àwọn ọgbọ́n kan bẹ táwọn bàbá wa lò láyé àtijọ́. So ìran káàárọ̀ òjíire alágbára o, àìsọ̀lẹ̀ o. Nǹkan méjì ló bá yé ara ẹ̀jẹ̀ láì kìí sáyé wa: ọ̀làjú àtẹ̀sìn ni. Ọ̀làjú àtẹ̀sìn ńlọ sọ wá di nǹkan míì. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò túnlẹ̀ káàárọ̀ òjìrè ṣe. Gbọ́ gbọ́rọ̀ Olúwa o, orílẹ̀-èdè Nàìjíríà, torí pé rọ̀rùn igi rọ̀rùn ẹyẹ. Gbọ́rọ̀ Olúwa, ilẹ̀ káàárọ̀ òjìrè. But lo and behold, ọ̀nà téèyàn fi bọ́ lóko wàhálà yìí ni kéèyàn gba ìjà rẹ̀ ìjà fún rẹ̀. Mi mọ̀ bóyá mo rí èèyàn méjì mẹ́ta tó fẹ́ pè mí. Àwọn daddy mi kan ti ń pè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò kàn tí ì pick ẹ nítorí pé n ò tí ì sọ̀rọ̀ tí mo fẹ́ sọ délẹ̀. So +2349048519362, ìpè méjì tàbí mẹ́ta kí n sì máa lọ. +2349048519362, +2349151479599, +2349151479599. Nọ́mbà méjì tẹ́ lè pè mí sínú pápápá, ìpè méjì, ìpè mẹ́ta, n ó sì máa lọ. Hello, sir.
Ee, Awíkonko.
Yes, sir.
Ẹ kú ètò, ọpọlọ yín ò ní jọba o.
Àmín o, àmín o.
Ẹ ní sọ̀rọ̀ tán.
Àmín.
Ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó wà political.
Of course, we know.
Number two, gbogbo àwọn tó ń da Nàìjíríà rí wọn, tó ń da Nàìjíríà rú wọn tó 100.
Ọlọ́run ọ̀pọ̀ o.
Ṣe rí nígbà tí subsidy tán ti stop subsidy, àwọn tó ń rówó jí, tó ń rí nǹkan kan jí. Half of them who are brain behind this thing tẹ̀ ń rí yẹn. Eléyìí tó jà jù ní pé ọ̀gá mi jáde síta, ó sọ pé àwọn tó ṣiṣẹ́ yẹn pé foreigner ni wọ́n. Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn foreigner yẹn, wọ́n fò láti ojú ọ̀run wá sí Nàìjíríà ni? À ní border ni?
Àwọn olóṣèlú náà ló lọ kó wọn wá láti Mali, Niger.
Exactly. So àwọn tí security wa tó wà ní border yẹn, wọn ò ríṣẹ́ ṣe àbí wọ́n di wọ́n lu abẹ́ẹ̀rí? Who is fooling who ní Nàìjíríà? Who is fooling who? Àwọn army yẹn, wọ́n, àwọn most of security agencies wa, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe.
Wọn ní ṣe ni kò ní pump owó fún ọmọ Ọlọ́run ní tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Exactly. Ok, wọ ọ̀gá ọlọ́pàá tó lọ tẹ́lẹ̀ nígbà tó ní state police, ó yarí, ó lóun regret ẹ̀.
Kí lọ́kàn?
Ó láti mature.
Kí lọ́kàn?
Ìgbà wo la fẹ́ mature?
Nàìjíríà, giant of Africa, ọjọ́ wo la tó fẹ́ mature?
Ǹjẹ́ wo la fẹ́ mature? So ọ̀nà àbáyọ wà. Very very easy. Nǹkan tó wà ní pé kán stop logistic avenue wọn. Tọ́n bá ti ráyè supply wọn ní anything, wàláì, wọn ní last. Then ẹ sọ fáwọn èèyàn wa kán stop vigil for now, àbí kán rìn lóru for now.
Ọlọ́run gbọ́.
Ṣé you understand?
Bẹ́ẹ̀ ni o.
Then lastly, a dúpẹ́ pé wọ́n approve Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún ní èdè tó máa yé, very simple language tó máa yé, wípé tó bá bẹ̀rẹ̀ operation, kò gbúdọ̀ ṣe fídíò kọ̀ọ̀kan.
Ìgbòho gan ò ṣe fídíò.
Tó bá ẹni tó bá mú bẹ̀, tó bá lè fa kó fáyé ẹ̀ sọ́hùn, no fídíò.
Ìgbòho dẹ̀ ti make it clear, ó ti mú rẹ̀ clear.
Ìwọ tó bá jẹ́ yà míì tó fẹ́ gbé láàrin wa, máa bọ̀ láàrin ìgboro.
Máa bọ̀ ní.
Ìwọ tó bá ti wà nínú igbó.
Tó bá fẹ́ pa ọmọ náà là ń rán síná ló kù o.
Bẹ́ẹ̀ ni o.
Àwa la lè gbẹ̀gì ara wa bẹ́ẹ̀ ṣe sọ o.
Bẹ́ẹ̀ ni, àwa ní ìsọlọ́pàá kì í ṣe sọ́jà.
Sọ́jà wo?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́pàá wo?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kidnap àbúrò mi níjọ́ kan ní Àkúrẹ́ ní Fútà pẹ̀lú òyìnbó kan.
Ok sir.
Wọ́n gba checking point kọjá, ọlọ́pàá dá wọn dúró. Àwọn àbúrò wọn sọ pé àwọn kidnap wọn ni. Ẹ mọ̀ kọ́tọ́ ọlọ́pàá sọ fún wọn ni ní checking point, ẹ bá owó tó ń fẹ́ náà, wọ́n á fi yín lẹ̀.
Can you imagine? Ọlọ́pàá nù.
Ẹ wo tó béèrè ẹ fún wọn kan fi yín lẹ̀.
Tọ́yẹ kan yìnbọn sí táyà.
Exactly. Ẹni tó dẹ̀ kidnap wọn, Fútà ló ti ṣe tán. So ó mọ terrain ibẹ̀ yẹn. Ẹbí Dísù yìí wọ̀ ṣe òní ọ̀gá àwọn olójẹ́ kí mo Dísù òní ọ̀gá àwọn SARS lákùrẹ́ ńgbà yẹn. Òun ló mú àwọn people yìí. Port Harcourt ló ti mú wọn. Ṣé yọ̀dá? So they know what to do. Wọn ò ní í ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n fún ẹlòmíì.
God bless you, baba.
Kí Sunday Igboho má ṣe kó má ṣe fídíò kankan.
No, not at all.
Anybody tó bá fẹ́ pa ẹ́, kó pa ẹ́.
Kò ṣe kò tó bẹ́ẹ̀, Ìgbòho ò ní ṣe. God bless you, sir. Now, ẹ gbọ́rọ̀ tí bàbá sọ. Gbogbo àwa Christian, a lè ṣe ká mọ̀ sí night vigil lọ́àbí ò tán bá jiyàn kankan gbé ní vigil o. Mi àkàndọ̀rọ̀ àkókò ní sọ́npa ẹ̀ o, because lásìkò COVID-19, majority wọ ọ̀tẹ́ ṣọ́ọ̀ṣì àtẹ mọ́ṣáláṣí, ikú ọ̀dẹ̀ pa wá, nǹkan kan ò ṣe wá, ibi ọ̀pá wá o. Ẹ gbádùn mi? Lásìkò yìí nípínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Ọ̀yọ́, láwọn bọ́dà bíi tí nǹkan ti ń ṣẹlẹ̀ yẹn, lẹ́wà lọ́ ń ṣèṣọjí ìta gbangba, ẹ lọ́ ń ṣe night vigil náà, wá wọlé lọ́tà yín bá wá lóru lọ́ fún èpò sínú àlìkámà lọ́ba tiẹ̀ lọ. Àwọn ò ní sọ nǹkan kan pẹ́ o, á pè ń tẹ́ ẹ̀jẹ̀ ló yọ yín o. Ọlọ́run òróró ẹ fi fíjì ilẹ̀ dìgbà tí nǹkan bá dẹ̀rọ̀. Ọlọ́run àwọn bàbá yín ń gbọ́ àdúrà yín, yóò sì padà máa gbọ́ àdúrà yín lọ. Hello sir. Hello baba.
Bàbá wí kónkó.
Yes sir.
Ẹ máa kalẹ́ o, ẹ kú ètò.
Yes sir.
Kẹrí àwọn ni àwọn ẹni tó ń ṣe night vigil. Ó yẹ kí Jésù ti sọ fún wọn pé ẹ má lọ night vigil lénìí o, nítorí ọ̀pọ̀ àpò yín.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n àwọn ẹni tí Jésù ò bá sọ fún, nítorí ẹ believe inú ẹ̀ lẹ ṣe fẹ́ lọ ṣe vigil. Ẹni tó gùn èèyàn bá dáyàn lójú, èèyàn máa ń fọwọ́ gbà rí ni. Ẹ̀sìn tó bá ń sìn tí yóò bá gbé á tètè á dá kó tètè change ẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Bàbá bẹ́ẹ̀ lé bàbá ẹni fọ́dún 7 tí ò gbé ni á filẹ̀ wò sàmì ìbọn.
Tí ó á dà bẹ́ẹ̀ ni, ìyẹn tọ̀wọ́n ẹlẹ́sìn yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí tí èyí tó tún ṣẹlẹ̀ ní Kwara yìí, gómìnà Kwara ò lè dá sí. Kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé mo sọ fún yín lánàá pé ṣé wọn ní senator, wọn ní representative ń bẹ yẹn?
Wọ́n ní.
Òun ò ṣe sọ, òun ò lè jáde kó sọ pé à nǹkan báyìí báyìí ló tún ṣẹlẹ̀. Ó dákẹ́ látìgbà tán ti ṣètà kọ́kọ́, wọn ò sọ̀rọ̀. Àwọn méjèèjì ò sọ̀rọ̀, àti ẹni tó jẹ́ àwọn tó jẹ́ senator wọn, representative wọn tó jẹ́ senator, àwọn ẹni tó jẹ́ House of Rep wọn, kò sí kankan tó jáde. Because ó tẹ́ wọn lọ́rùn. Kò sí, kò ṣẹlẹ̀ sí ìran àwọn.
Ǹjẹ́ ọ̀pọ̀ àwọn olóṣèlú yìí ò tó fẹ́ràn ara wọn?
Wọn ò fẹ́ràn ara wọn.
Ẹ tó wà l'House of Rep báyìí, ó fẹ́ lọ sí Senate lọ́la, inú ń bí ẹ tó wà ní Senate, ẹ tó wà ní Senate fẹ́ padà lọ.
Ó fẹ́ pọ̀, bẹ́ẹ̀ ni.
Ní ntọ́ yẹ kán wà coordinated.
Àwọn
Senatorial district kan, sorry sir, sorry baba, senatorial district kan, wọ́n máa ní House of Rep member bíi mẹ́ta mẹ́rin ń bẹ̀ ní same senatorial district. Kí House of Rep member mẹ́ta kí wọ́n wá pawọ́pọ̀ pẹ̀lú senatorial àbí senator kan, kán ra nǹkan ìjà fáwọn ìgìrìpákùnrin tí ń bẹ ń bẹ̀, orí wọn ti dàrú.
Ṣe ọ lè ṣe àwọn Àwọn ò lè ṣe yẹn.
Orí wọn ti dàrú. God bless you, baba.
Wọn ò lè ṣe yẹn. Ẹ wo, ẹ ṣé gan ni o.
Yes, sir.
Àti pé ṣe rí, ẹ jẹ́ sọ nìkan fún yín o.
All right, sir.
Ọlọ́run ò ní jẹ́ ẹ pààyàn.
Àmín o.
Kò yé yí.
Ó yé mi.
Mo bọ̀ láti ibi iṣẹ́ lé ní ni mo gbọ́ program tẹ́ kọ́kọ́ ṣe. Àwọn bàbá bàbá tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó jẹ́ amúlégún, tó jẹ́ bọ́bagúnwà, tó jẹ́ gbogbo ẹ̀, tó fẹ́ lọ dá nìkan bá wọn jà nínú.
Àwọn èèyàn ti fẹ́ pè mí pa lórí ẹ̀.
Díẹ̀ ló kù ọlọ́pàá mú mi, torí mo kò bẹ̀rẹ̀ sí dá sọ, mo kò bẹ̀rẹ̀ sí dá rẹ́rìn ni, mo kò bẹ̀rẹ̀ sí dá rẹ́rìn ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn pé ẹni tó ń ṣe kiri tó wá ní ẹ òun lòun fẹ́ lọ mú wọn nínú igbó òun nìkan, kọ́ lọ kíjọba ṣèwé fóun, kíjọba ṣe kinní kan fóun.
Comedy lọ́jọ́ náà o.
Ìyàwó àtọwọn ọmọ òun kó lọ join sójà.
Comedy tiẹ̀ lọ́jọ́ ẹ̀ńtọ́ lágbára tó tún ní kán bò tọ́jú ìyàwó àtọmọ sọ́fẹ́ lọ kú ni.
Okun akínkanjú máa ń ṣe kinní kan nígbà tí ẹ yóò bá tẹ máa ba gbogbo ẹ̀jẹ̀ tó ẹni ṣé èmi á lóògùn sí i. Ẹ dárúkọ ọmọ yẹn ní tẹ bá kọ́kọ́ gbọ́mọ yín sí báyìí, ẹ tún pé ìyàwó yìí ní.
Lágbára Ọlọ́run ń gbé sàn méjèèjì lọ́rùn ni o. God bless you, baba.
Ọlọ́pàá yẹn wò mí báyìí gbà tí mo kọjá lẹ́gbẹ́, ó kàn wò mí báyìí pé kí ló ń ṣe bọ̀bọ́ yìí tó ń darẹ́ rí nínú mọ́tò. Ẹ wò ó.
God bless you, baba.
Tó Ọlọ́run aṣọ yìí ó.
Àmín o. Ó dáwọ́ sir. Yes sir, yes sir, yes. Yéè, àwọn èèyàn ti ń pè mí bíbáyìí náà. Hello. Hello sir. Hello sir.
Hello.
Hello sir o, ẹ kálẹ́ sir o.
Àwíkọ olójú ọlọ́rọ̀.
Yes sir.
Adéolú Adékọ́lá lórúkọ.
Ó bàbá, ṣé wà dáadáa?
Olúwa ṣeun.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kú ètò.
Yes sir.
Ṣe rí àwa Yorùbá wa là ń fìyà jẹra wa.
Ọlọ́run gbọ́, Ọlọ́run.
Mo wo àwọn kiri kan lórí social media ní òní. Mo rí pé àwọn kan tó ń pera onírú ẹkùn. Wọn wà nínú igbó. Wọn ọmọ ẹgbẹ́ Sunday Igboho làwọn. Ṣé dandan tó bá wọnú igbó kan record ara wọn ni ohun tó ń ṣe ń bẹ̀? Àwọn Boko Haram náà ń wò wọ́n. Ṣé dandan ni tó bá wọnú igbó kí wọ́n record ara wọn ni? Àbí dandan tó bá ń Boko Haram, ṣé dandan kọ́ record fáwọn òmùyàn ni? Àwa Yorùbá wa là ń fìyà jẹra wa. Tẹ bá rí nígbà kan, nígbà tí àwọn olè tí wọ́n kún àdúgbò, tí wọ́n ń da àdúgbò láàmú, amara ń ṣe vigilante.
Bẹ́ẹ̀ni, mo ti sọ rí láìmọye ìgbà.
A máa sọ táyà.
Mo ti sọ rí láìmọye ìgbà.
Ẹni bá ní ẹni ní fòpá, ẹni ní gbàdé, ẹni ní òrùka, ẹni ní àdá pẹkúrú lólé, ẹni ní ọtọ́ ń bò ṣàná sí díẹ̀, kálukú pè jáde. Àwọn obìnrin á sùn nínú ilé. Kò í sí ọkọ̀ bá tó ẹ̀kọ́ tọ̀rọ̀ pé èèyàn tó pọ̀ lórí ìjókòó tí wọ́n sùn kọ́ náà, wọ́n náà fẹ́ ya bo àárín wọn. Àwọn náà ń bẹ̀rù àwọn náà.
Bẹ́ẹ̀ni, wọ́n lójoojù wá lọ.
Tí kò bá dẹ̀ náwó ara lé ló sà. Ọjọ́ ká mọ̀ pé mi kò lè mọ sàárẹ̀ arúgbó. Ọ̀dàlẹ̀ pọ̀ ńlẹ̀ Yorùbá.
Gan gidi.
Tẹ bá wò ó ní bọ́dà tí nígbà kan rí la gbọ́ ni wọ́n broadcast lórí news pé wọ́n gbé China ID card machine wa, wọ́n gbé lọ sí Niger.
Bẹ́ẹ̀ni, no, voters card ni. Ó kéde à ń gbé voters card ni.
Ẹ tí wọ́n lọ fún wọn ní Niger láti wá fi dìbò ń bí.
Àbí.
Ṣe rí, àti president ni àti governor ni, kò ṣàṣàrí ẹ tí kò náwó nu wọ́n ṣe lọ kọ́ pípù yẹn wọlé kó tó wá di nǹkan lásì wọn lọ́rùn. Ohun tó ṣe lè lọ gbógun tì wọ́n láti mú wọn ni.
Buhari tiẹ̀ mọ́ ń pa ẹ̀ tiẹ̀, Buhari tiẹ̀ mọ́ ń pa ẹ̀ tiẹ̀.
Gbogbo náà ti jẹ́ dodo ni wọn ò lè sòdodo. Kódà ẹ wọ àwọn immigration kan wà ní Abẹ́òkúta ń bẹ̀ yẹn. Tẹ bá wo kun wọn, ikùn wọn tó tẹ́ 10 litres. Gbogbo àti bá débẹ̀ báyìí, ìsáàdà kan máa jí ògúnfe àtàmàlà lọ́wọ́ Abẹ́òkúta yẹn. Sáwọn yẹn náà fẹ́ lọ, wọ́n fẹ́ máa lọ sọ́bodè báwọn fẹ́ mú àlejò tó fẹ́ wọlé.
Àlejò kọ, àlejò tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ tí wọ́n wọlé.
Nígbà tí bá débẹ̀ báyìí, tó bá bọ̀ wọ́n lọ́wọ́, tó bá máa fọ́ yẹn gbóòórùn, ògúnfe ló máa rà tọ́bẹ̀ ewédú.
Lágbára Ọlọ́run.
Tẹ bá fẹ́ kọjá ní border Ìdíròkò nísìnyí, bóyá láti Nàìjíríà sí bọ́ẹ̀ Kútọ́nù tàbí láti Kútọ́nù wá sí Nàìjíríà, àwọn immigration lè mọ lọ́yìn lọ́wọ́ mú. Bẹ́ẹ̀ bá yọ passport jáde, wọ́n á ní owó ni ẹ fáwọn.
Ẹ ó dà, ṣé ìyẹn náà fẹ́ mú Nìjẹ́ náà, fẹ́ mú Mali náà, fẹ́ mú àwọn ìlú tí wọ́n wá ń gbé fún ní nílẹ̀ Nàìjíríà.
Múrítàlá ni. Múrítàlá ni.
Ṣé ẹ rí, ẹ bá rọ opportunity, ẹ bá sọ fún Olóyè Sunday Igboho kó kìlọ̀ fún wọn, àwọn ọmọ tó ń tẹ̀lé wọn, tóbi kò lè bá pa nítorí ò lè pa ni, kọ́ má máa ní gbogbo tó bá ṣe inú gbó wọ́n máa record ẹ̀, wọ́n máa post sí social media.
Yes sir.
Ọlọ́run á fún wa ṣe o.
Àmín sir, God bless you baba. Mi ní wáyé tí o. Yes sir.
Àwa ni ká jí gìrì, ká má sùn lọ títí o. Bákan náà, kí tó fàkókò tó rán ilé létí.